Ẹ ṣé, Pásítọ̀ Sanwó-Olú, ẹ ṣáà bá mi, ẹ ṣáà máa kí mi kú oríire. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí nípa tìjọ wa pẹ̀lú service tá a ṣe ní last week, èmi gan lè sọ wípé Ọlọ́run ti gbọ́ àdúrà mi. Omi tuntun ti rú nínú ìjọ yìí, ẹja tuntun jẹ̀ ti wọnú ẹ̀. I'm telling you, everybody ló amazed. A ṣe service ká parí láyọ̀ rí, a tún wá sórí ọ̀fẹ́ àti hallelujah. Mo tún wá ń bi àwọn akọrin pé ẹ ṣe máa lọ lé yín. It has never happened before. Ẹ ṣé, mo dúpẹ́, Pásítọ̀ Sanwó-Olú. Ah, ẹ̀yin lẹ máa jẹ́ the 24th person tó máa pè mí láti kí mi pé mo kú oríire o. Ọgbọ́n Ọlọ́run náà ni mo lò. I'm telling you. Ẹ ṣé. Bó o ní ìjà láàrin ẹ̀yin àti Pásítọ̀ Agbábíàká, ṣé ti parí ẹ̀? Mo rí yín jọ ẹ, ẹ kàn fúnra yín lépè, lẹ́ ń lẹ́ra yín lépè. Ẹ ṣe òkú olùṣọ́ àgùntàn ni yín. Ẹ ṣé, mo dúpẹ́ àti wà church. Ẹ ṣáà má dá tèmi sí àwọn yìí ní nǹkan ni. Ara Sanwó-Olú Badagry gbẹ́nu síbẹ̀ yẹn, ó ní òkè òkè kínni. Ẹ pẹ̀lẹ́, ìta tiẹ̀ tiẹ̀ ń sọdùn. Everybody ló ṣáà ń pè mí, náà ń kí mi, náà ní àá akú service last week yẹn. Ẹ̀hẹ́n, ní tí mo sọ fún yín nìyẹn. People have been expecting that we are going to end our service in peace one day, and the day was last week. Àwọn èèyàn kan pariwo ní, "Daddy, báwo lẹ ṣe ṣe? Ẹ kú oríire o. You are able to control the choir, you are able to tell them the normal way the church service could be." Bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ nípa ìwàásù mi. Ah, ẹ yọ̀ nínú Olúwa ni.
Kí la fẹ́ yọ?
Kí lẹ bẹ́ẹ̀ mò ń bá sọ̀rọ̀.
Ṣebí tọ̀dọ̀ tí yín lẹ sọ yẹn, daddy. Gba àwọn tó jẹ́ pé èèyàn mi mọ́ bíi tí ló máa máa pè yín. Ṣé daddy, ẹ wò, inú ayé la wà ó. Tábà lọ gọ́rọ̀ wa máa lùsẹ̀ ni. Ṣé màá wọn feedback táwọn ń gbọ́ látọ̀dọ̀ tiwa?
Feedback wo lẹ̀yin ń gbọ́?
Feedback wo la lè gbọ́? Daddy, bá ṣe wà yìí, a máa máa mú tayé mọ̀ pọ̀ mọ́tò ọ̀run ni bí gbogbo ẹ̀ṣẹ̀ máa máa lọ nìyẹn.
Láyé láyé, èmi ò dá irú ìjọ yẹn lẹ̀. Ìjọ tẹ́mi dálẹ̀, ìjọ ìgbàlà ni, ìjọ ìwòsàn, ìjọ ìdáǹdè ni. Tí ló ń bá mi sọ?
Ṣé wọn kéde wà church last
You were not in church last week Sunday. Good.
Èmi ni mo wà ń ta.
Yes.
Etí mi kún sà.
Kí ló sọ fún ẹ?
Ẹ ṣe, wọ́n sọ wípé service wa last Sunday kò dùn. Wọ́n ní gbogbo orin tí Délé máa ń kọ lẹ́yìn ìmù yẹn kò ráyè kọ.
Dáná sọ̀rọ̀ Nǹkan ló ń dààmú ẹ̀.
Ẹ tún wá ṣe the grace.
Báwa ará ní iṣẹ́ grace pé àwọn dá church lẹ́fù. Yóò oṣòkòtò ẹ̀ àwọn bí a ti tẹ̀ blík lọ́wọ́ nọ́ọ̀sẹ̀ ìwé sòfé abájọ ọ̀gbìn àti ṣòkòtò ẹ̀gbọ́n sòfé kò délẹ̀. Báwo ni brain ẹ̀ ṣe fẹ́ kanlẹ̀? Brain ẹ̀ ò lè kanlẹ̀ náà.
See, wetin pain me pass that last week? E pain me go o, because I go outside, wetin people dey tell me, I no expect am from them. They dey tell me say which kind service we do. I no even blame them. Na Dele I blame. Dele, you fumble gan o. You fumble, and I like you so much. I dey even call you my spiritual father. See wetin you go allow me dey do. You no suppose to dey do am.
Ẹ nígbà tẹ́jú ẹ bá ti pọ̀ jù, ó ti ṣe mistake. You call him your spiritual, abi you dey call him the son of your spiritual father.
I no get spiritual father o. Na only this one I know say who?
Don't forget me.
Who?
Me, yeah.
You. Láyé láyé, I no fit.
Ẹ kí n bàbá ẹ wá rẹ́ni tó ń rẹ́ you no fit tó jẹ abẹ́ òun ọjà. Ẹni wọ́n wọ́n lọ àbí kan dà wọ́n lẹ́ni wọ́n lẹ́ni ẹni máa ń lùyàn náà. Why you laughing?
Why I go carry you my spiritual father? I get my I tell you that they say you no be my spiritual father.
Ẹ kí ló wá ń wá church fún, for crying out loud?
Kò mí sẹ́.
I will write a letter to be expelled. Leave this place. Leave me alone. Ah! Ó gbọ́ mi kọ́ mi ní o ṣe father, then don't come here again. Òun á rẹ́rìn, kí ló rẹ́rìn fún? Who is laughing with you?
Ẹ wò daddy, sẹ́mi, ẹ jẹ́ kí n sọ fún yín. Dára pè mí, ó ṣe fídíò, ó send ẹ̀.
Dára ẹ̀ wo?
Dára kan náà.
Dára tèmi. Dára ọmọ dáadáa.
Daddy, ká ló níbọn láti bẹ̀rẹ̀ ní ayín látọ̀.
Ẹ má bà reputation Dára jẹ́ lẹ́yìn ẹ̀.
Daddy, ó ní ó yẹ kó mọ̀ pé a ní mandate nínú ìjọ yìí. A ní mandate. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn, kò sí nǹkan tójú wọ̀ sí mi nínú ìjọ yìí. Àwa akẹ́lẹ́sẹ̀lẹ́sẹ̀.
Ẹjọ́ nísòro ẹlẹ́ni mandate. Kí ni mandate yín? Ẹ ṣé jọ ti pín sí méjì ni.
Talk am.
Talk am. Talk am. Hey, on this side mi. No dey tell me, oh, we can't be on the same side. Don't talk am. No talk am.
Tell am the mandate.
No tell me.
We no dey tell am.
No tell me. I like to always be against you. No tell me. Mi tẹ fẹ́ gbọ́.
If you no tell you, how you go tell no?
I no wan know.
You no wan know?
Yes, leave us alone. I no wan. Give the mandate. Fi mí lẹ̀. Fi mí lẹ̀, ọmọ Igbo. Ọmọ Igbo, fi mí lẹ̀ o. Ọmọ Igbo, fi mí lẹ̀. Ọmọ Igbo, fi mí lẹ̀. Ṣé ọmọ Igbo ló lè fẹ́ àbọ̀ Mo reject ọmọ Yíbò lórí o tún sọ pé òní olólùfẹ́ mi.
Bó ṣe kọrin yẹn nìyẹn ló máa.
Kí ló dé gan-an? Dára ò lè sọ bẹ́ẹ̀. I miss her, Dára. Dára, Dára yìí o. Wọ́n sọ àwọn èèyàn ló gbé mi pé daddy, Dára kó, Dára kó. Mo rí owó à.
Ṣé Dára lọmọ yín ni àbẹ́mi lọmọ yín?
Dára better ẹ̀. Ó better ẹ̀. Dára ó sọ pé oní Dára ò lè sọ bẹ́ẹ̀ fún yé. Ọmọ dáadáa lọ́wọ́ yẹ. Ó jẹ̀bi ọmọ yẹn.
Daddy, ẹ̀ ń ké, omi ò lè jáde lójú yín.
Ẹ sọ́mi ojú mi ló wá wò mí ni.